Nípa ti ọ̀rọ̀ ìṣàmúlò ìjáàbò ìbòrí tó dá wàhálà lẹ̀ láàrin ẹ̀wọ̀ ẹlẹ́sìn méjì, kí ni nǹkan tẹ́ lè rí sọ sí? Kí ló bí gbogbo gbódò róṣọ yìí?
Ara tí à ń sọ ní tí òfin ní wà ní ilé nílẹ̀ Yorùbá nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn, àyà kan ti wà tọ́lọ̀ ti fi kílẹ̀ ní Suratul An'am, wala tasibu lẹ́sìnà yẹ̀dí omi dúnni láì. Ọlọ́ọ̀ni mọ̀ bu ẹni tí ì bá ṣe lẹ́sìn rẹ̀.
Má bu.
Ẹni tí ì bá ṣe lẹ́sìn tiẹ̀, ẹnìkan jẹ́ Christian, èmi jẹ́ Muslim, ẹni jẹ́ lẹ́sìn àbáyé, ọwọ́ ń bú ẹni tó jẹ́ Christian pé tí ó bá ti ṣe mùsùlùmí yọ wọ̀ ná. Ìwọ ló ń tọ́ ìjà. Onímùsùlùmí onígbàgbọ́ náà wọ́n sọ fún àwọn tó máa ń sin ẹ̀sìn ìbílẹ̀ pé inú wọn ò ní wọ ọ̀run àpáàdì wọn wọ̀, òun lòun ń tọ́jà. Àbẹ́yẹn wọ́n ń ṣe èèyàn ń lọ títì, ọwọ́ ara àwọn kan tí ń mutí, wọ́n jòkó, wọn ṣe bí apalọ̀, wọ́n gbégò lọ́wọ́, wọn yó ọwọ́ ní gbogbo ẹni tí bá ti ń mutí yọ̀ wọ̀ ní tá bá gbégò tó bá lẹ̀ mọ́ lérí, Ọlọ́run ní dá sí Torí wọn lọ fọwọ́ rẹ̀ fa wàhálà.
Àfọ́fà ní.
Wọ́n ti kọ́ kalẹ̀ ipe eléyìí Ansaru Díìnì ni, eléyìí Baptist Church School lélẹ́yìí. Ìwọ tí ọmọ rẹ ọba ti mọ̀ pé kíní ò lè tẹ Ọlọ́run, padà sí Ansaru Díìnì. Èmi nísìn, àwọn ọmọ mi, ìgbà tó sọ pé yunifásitì àlìkímọ́ pé 1.5 million ni, tó mọ̀ pé wọ́n máa ń borí ń bẹ̀. Ẹ̀hìn mo sọ pé wọ́n má ti lọ sí báyìí, mo sì gbé wọn lọ síbẹ̀ pé a lọ síbi yìí tán ti ń borí, ṣègbè pàtó tó wọ ẹ̀sìn tó wọ ẹni. So Muslim school náà wà nílọrin tájà private ilẹ̀ tí kálukú náà lè mọ ọmọ rẹ̀ tó
Ẹ amófin ìjọba wa ní báyìí, nǹkan tí ìjọba sọ ni.
Èyí ṣe wọ́n náà ní dàrú lọ́wọ́ ńgbà tán láwọn ṣe kọ́kọ́ mọ́ lò jáàbù túláàsì sáwọn Christian náà wá gbà nísìn. Because ẹ mọ̀ pé ẹ fara ní àwọn kan nígbà tán ní Equa Church lélẹ́yìí tẹ́ wálé ẹ̀fẹ́ mọ̀ lò jáàbù lọ́bẹ̀ pé ẹ̀ ń takò ohun tí àwọn náà ń ṣe lu Lẹ́ẹ̀hẹ́n, so that àwọn náà so yóò ń kó sọ káwọn náà wá mú aṣọ sẹ̀lẹ̀ kọ́ máa wọ̀ lọ sí ọ̀dọ̀ yín àsárùdínì, kọ́ wá mú àwọn tó bá jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, kọ́ wá wọ aṣọ eégún, kọ́ làwọn ń lọ sí school, ṣé school nu.
ṣàgbékalẹ̀.
But constitution, òfin Nàìjíríà ni pé ẹ dress normal. Ìtànsọ̀nù wọ́n sọ pé bí kan ní Islamic State, kò sí stingy Islamic State ní Nàìjíríà. Equal right lájọ nínú ẹ̀sìn. So Christian náà lọ school normal, Muslim náà lọ school normal. Tó bá ti mọ̀ pé school tó fẹ́ fọmọ tiẹ̀ sí, o ò nílò jáàbù mbẹ́. School pọ̀ ńlọrin, mọ́ ọmọ rẹ lọ síbi school tí òyìnbá ti ń lo ìjáàbù, kò sí jà mbẹ́.
Àmọ́ àwọn ìpínlẹ̀ kan fara mọ́ kọ́ mọ́ lo ìbòrí.
Ìbá àwọn táwọn ṣe táwọn àwọn táwọn Fúlàní fẹ́ máa lò nìyẹn, tó fẹ́ máa fi ẹ̀sìn contradict ara wọn yẹn through constitution. Ọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbé kínní ẹ̀ wọlé ní sódà tó bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n ti mọ̀ pé àwọn mùsùlùmí tó bá jẹ́ Yorùbá níbí, wọ́n máa ní pé àwọn ń jàjẹ̀ ẹ̀sìn nílọrin, wọn mọ̀ pé àwọn Fúlàní ń lo agenda titi wọn lábẹ́lẹ̀.
Ẹ̀yin rò pé àwọn Fúlàní ni wọ́n ń bẹ nídìí ọ̀rọ̀ tí ń bẹ ní.
Ṣé èmi ní màá mọ̀ sọ pé nìkan wọn lè láwà nígbà tí mo ti mọ̀ òfin? Ẹ tó bá lọ sí school nísìnyí, mo ti mọ̀ pé school ilé Christian ni. Tó bá fẹ́ tó bá fẹ́ kọ́ ọmọ rẹ máa lo kí o gbé lọ sí school Muslim, kí ni tèmi pẹ̀lú yìí? Sọmọ tèmi, nígbà tí mo pé ọmọ mi Muslim ni, mo fẹ́ kọ́ ọmọ lọ sí school, so mo pé Asarudin ní bẹ́ẹ̀, Asarudin ní bẹ́ẹ̀ lọrin tí Alhaji dálẹ̀, Asadu Islam ń bẹ́ẹ̀ lọrin, Alhaji Kamadu ló dá school yẹn lẹ̀, wọ́n sì pọ̀ ní gbogbo àdúgbò. So Muslim ló dálẹ̀. Tó bá pé wọn fẹ́ mọ borí, ẹ mọ lọ́bẹ̀.
Tó túmọ̀ sí pé ẹ̀sìn ọ̀fàjà.
Èyí ìsòkòtò àwọn tó wá láwọn ṣe táwọn lọ ń lo agbára pé ìlú Ìlọrin kìíní kan lónìí, ẹ mọ́ fi ẹ̀sìn dá ilẹ̀ Yorùbá rú.
Bó wà nínú wàhálà tó ṣẹlẹ̀ yìí, bó ní
Ó kù sọ̀rọ̀ gọ́ọ̀nà ìbọn náà wà state nígbà tẹ́mi ṣe security, òní ọmọ yẹjú ara rẹ̀ torí mi tẹ àti
Ẹ àmọ́ chief imam ní nílùú Ìlọrin.
Ẹ gbọ́ tèmi sọ sẹ́ ànílà káyì tí gọ́ọ̀nà olóòrè mi ti sọ àlàyé. Ẹ tó bá mọ̀ pé ọmọ tòun kò ní faramọ́, kọ́ padà sí ilé school ti mùsùlùmí. So ṣe simple. Àbẹ́rẹ́ torí crisis díẹ̀ díẹ̀ ni mo bẹ̀rẹ̀.
Ní tí mo fẹ́
Àbẹ́kẹ́ tó báyìí ti gàgà sẹ́sẹ́, èmi ọmọ wò rẹ ni, torí pé mo sọ fún mo ké fún yín, torí Ọlọ́run ti fi òfin kalẹ̀ pé wà nàfkìrì aláti àádọ́ àwùnà. Ọlọ́run nìkan mọ̀rọ̀ pé ẹ̀yin mùsùlùmí nìkan lẹ̀ ń gbé ayé o. Wà nàfkìrì aláti àádọ́ àwùnà, ẹ mọ̀rọ̀ pé ẹ̀yin Kírísítẹ̀nì nìkan lẹ̀ wà láyé o. Wà nàfkìrì aláti àádọ́, ẹ mọ̀ pé ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀. Wà nàfkìrì aláti àádọ́ àwùnà, ẹ máa ronú pé ẹ̀yin pọ̀ kàmá kọ̀tà náà alàlàhárìdì, torí pé Ọlọ́run dá wa sérílẹ̀ tọ́pọ̀. Wà bẹ́ẹ̀ náà lẹ̀sìn náà yẹsùkú náà máàna lékè lámúyẹ̀kú náà làdúwà wà tọ́lá bá fíyà tàfi dì ní ẹ wá làáfíà nẹ́ẹ̀sìn nítorí sọnù.
Tọ́, ẹ ṣe o.
Saudi Arabia nísìn àdìtorí pé wọ́n fẹ́ sí Saudi Arabia, ká wá gbé kiri chọ́ọ̀chì, ká wá dé Kaaba, ká máa lu agogo pé Jésù ṣe kí, nítorí pé wọ́n jẹ́ pé kọ́ńtì ní ara wọn làwọn ò fẹ́ níbẹ̀. Sọtọ́sì èyí sì lè dé Jerusalem kó wá sọ pé tó Ànábì wa Muhammad ní wọn làwọn ò fẹ́ níbẹ̀, so kálukọ́ wà níbẹ̀. But ní Nàìjíríà, Kírísítẹ́nì ń bẹ́ẹ̀, Mùsùlùmí ń bẹ́ẹ̀, aláṣẹ òfin tó sì ṣe lérí gbogbo tí ń jẹ́ ọmọ Nàìjíríà ní òṣè lérí ẹ̀sìn kí á níjà.